Jungle. Audio Jungle.
Òṣèlú APC ti ṣèlérí àti jáwé olúborí lọ́dún 2027 láti fìdí Àtíkù rẹmi. Ọbásanjọ́ ti ní àwọn ìran tí ń bọ̀ yóò san gbèsè ilẹ̀ adúláwọ̀. Àjọ NNPCL ti ní kò sí ìpinnu àti fowó kún owó epo. Àwọn ọlọ́pàá ti kọ ìròyìn ikú afurasí tó kú sí ọgbà wọn bí agbẹjọ́rò kan bó ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí. Wọ́n ṣekú pa ajíhìnrere kan níbùdókọ̀. Ẹ káàsán, ẹ sì kú dédé àsìkò yìí jákèjádò àgbáńláyé tẹ̀tí náà àǹfààní àti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí ìgbọ̀nyìn àti sójú ìwòran yín láti ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn lóní ìròyìn yín. Wàyó, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ fífèsì sórí ọ̀rọ̀ tí ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n sọ lórí ẹni tó jẹ́ adíje dupò sípò ààrẹ nínú ọdún 2023 nínú ètò ìdìbò tó wáyé lọ́dún tó kọjá, ìyún Àtíkù Abubakar, bí ó ṣe ń gbáradì àti díje dupò sí ipò ààrẹ ní ọdún 2027. Ẹni tó jẹ́ adarí olùpolongo nínú ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Bala Ibrahim, náà ló ṣiṣẹ́ lójú eléyìí nínú ìfọ̀rọ̀wérọ̀ kan eléyìí tó ṣe pẹ̀lú àwọn akọ̀ròyìn lọ́jọ́rú Wednesday, níbi tó ti ń ṣàpèjúwe ọ̀rọ̀ Àtíkù Abubakar láti díje dupò nínú ọdún 2027 gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó pani lẹ́rìn-ín gidigidi gan nínú ọdún 2024. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé Àtíkù Abubakar ló ti gbégbá àti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ẹ̀mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n tó ti fìdí rẹmi. Ó gbégbá àti díje dupò sípò ààrẹ lọ́dún 1993, ọdún 2007, ọdún 2011, ọdún 2015, ọdún 2019 àti ọdún 2023. Lẹ́rìn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ òun náà ni ó fìdí rẹmi. Lẹ́yìn ìgbà tí ó díje dupò sí ipò ààrẹ lọ́dún 2023, òun náà ni ilé ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè wa Nàìjíríà fìdí ààrẹ Bọ́lá Ahmed Tinubu múlẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí. Ẹni tó jẹ́ akọ̀wé ìpolongo sí ẹgbẹ́ òṣèlú PDP, òun náà ló ṣiṣọ́ lójú rẹ̀ nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan níbi tí wọ́n ti ń béèrè lọ́wọ́ rẹ̀ bóyá Àtíkù Abubakar yóò díje dupò lọ́dún 2027, tó fi sọ wípé àgbáríjọ àwọn ẹgbẹ́ òṣèlú ti ṣetán àti pawọ́pọ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú PDP láti díje dupò fún ààrẹ Bọ́lá ààrẹ láti díje dupò fún Àtíkù Abubakar lọ́nà àti mú ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò lórí àlééfà tó wà lọ́dún 2027. Ẹni tó ti fìgbà kan jẹ́ ààrẹ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ní ààrẹ ológun àti ní ààrẹ alágbádá, olóyè Àrẹ̀mú Olúṣẹ́gun Ọbásanjọ́ ló ti bẹ̀rẹ̀ sí ní tìka àbámọ̀ bẹnu lórí bí ilẹ̀ adúláwọ̀ bó ṣe ń jẹ gbèsè lọ́nà tó pọ̀, tó sì sọ pé ó ṣeéṣe tó jẹ́ pé àwọn ìran tí ń bọ̀ wọn ò ní ọ̀nà àti yẹ́sí àti san máa san gbèsè tí àwọn ìran yìí tó ti jẹ́lẹ̀ fún wọn. Ọbásanjọ́ ló sọ eléyìí níbi ìpàdé ìdánillámì ẹ̀yẹ ọlọ́lá kan ti tọdún 2023 fún ọjọ́ ọ̀la ilẹ̀ adúláwọ̀, eléyìí tí olùṣọ́ àgùntàn Chris Oyakhilome tó ṣe àgbékalẹ̀ fún ilẹ̀ adúláwọ̀. Níbẹ̀ ló ti ń sọ wípé àwọn ilẹ̀ adúláwọ̀ òun náà ni wọ́n ti ń rí wípé ó jẹ́ ọ̀nà eléyìí tó lè gbòógì láti lè san àwọn gbèsè eléyìí tí wọ́n jẹ. Ẹni tó jẹ́ agbẹnusọ fún Olúṣẹ́gun Ọbásanjọ́, ìyún Kẹ́hìndé Akínyẹmí, ló ṣiṣọ́ lójú eléyìí ti pé Ọbásanjọ́ sọ wípé gbèsè jíjẹ láwọn orílẹ̀-èdè òun náà ló jẹ́ páńpẹ́ ikú fáwọn orílẹ̀-èdè, tó sì jẹ́ àwọn ìṣòro tí àwọn orílẹ̀-èdè tí wọ́n ń dojúkọ. Bákan náà ló sọ wípé àwọn olórí olórí gangan òun náà ni ìṣòro àkọ́kọ́ tí àwọn orílẹ̀-èdè tí wọ́n ní. Gẹ́gẹ́ bí àjọ tó ń rí sí àkọọ́lẹ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà, gbèsè gbangba eléyìí tí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ nígbà tí yóò máa fi di oṣù kẹsàn-án ọdún 2023 tá a là kọjá, òun náà ló ti wọ tírílíọ̀nù 97 náírà ó lé mẹ́sàn-án àti ẹyọ kan. Iléeṣẹ́ tó ń rí sí epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà yun NNPCL lánàá ọjọ́rú Wednesday ló ti wẹ̀ tó yán kọ̀ọ̀kan wípé kò sóhun tó ní í ṣe pẹ̀lú pé àwọn fẹ́ fi owó kún owó epo pẹtiró. Ẹni tó jẹ́ olóyè tó ní í ṣe pẹ̀lú ìkànsíra ni nínú àjọ náà, èèyàn Olúfẹ́mi Ṣónẹ́yẹ, ló ṣiṣọ́ lójú eléyìí wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn fẹ́ fi owó kún owó pẹtiró òun náà ni ó jẹ́ ìròyìn ẹlẹ́jẹ̀. Tá ò bá gbàgbé, ní ọjọ́ Ìṣẹ́gun òun náà ni àwọn ẹgbẹ́ tó ń rí sí àtúntà epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà yun IPMAN ti ní ó ṣeéṣe kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ta jálá epo pẹtiró kan ní ₦1,200 ní orílẹ̀‐èdè Nàìjíríà, kí àjọ NNPC tó jáde ní ọjọ́rú Wednesday láti wí ara wọn mọ́ wípé irú ọ̀rọ̀ yìí ìròyìn ẹlẹ́jẹ̀ ni, kò sí ìpinnu àti fi owó kún owó epo nílẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn lọ́jọ́rú Wednesday ni àwọn náà ti wẹ̀ tó ti wẹ̀ tó ti mọ́ yán kọ̀ọ̀kan lórí àfúrásì eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Ezekiel Òkèwùsì, eléyìí tí wọ́n sọ pé ó kú sí àgọ́ ọlọ́pàá lẹ́yìn ọjọ́ 4 eléyìí tí ó wà ní ọgbà ọlọ́pàá eléyìí tó wà ní Àjùwọ̀n. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ọlọ́pàá ní àfúrásì ọ̀hún làwọn gbé lọ sí ilé ìwòsàn nígbà tí àfúrásì ọ̀hún kégbe wípé gbogbo ara ló ń rò òun nínú ọgbà àwọn àtúnwàṣe eléyìí tó wà ní Àjùwọ̀n police station. Ẹni tó wá jẹ́ agbẹjọ́rò tó fi ìlú Èkó ṣebùgbé, agbẹjọ́rò Aláyọ̀ Àkànbí, òun náà ló ti wá kọ ọ̀rọ̀ láti pe ìjọba, láti pe àgọ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn lẹ́jọ́, ibẹ̀ tó ti ń pe ẹni tó jẹ́ kọmíṣánná fún ọlọ́pàá ìyún Abíọ́dún Alámùtú ní ìpínlẹ̀ Ògùn láti bẹ̀rẹ̀ sí ní tọpinpin ọ̀rọ̀ náà láti wo irú ikú eléyìí tó pa Òkèwùsì ní ọgbà àwọn ọlọ́pàá ní Àjùwọ̀n eléyìí tó wà. Nínú ìpẹ̀jọ́ ọ̀hún eléyìí tí Àkànbí pè, òun náà ni ó ń ṣojú ẹbí Òkèwùsì. Níbẹ̀ ni wọ́n sọ wípé Òkèwùsì, ọ̀gbẹ́ni Ezekiel Òkèwùsì yìí ni wọ́n ní ó jí fóònù ìléwọ́ kan kí àwọn tí wọ́n jẹ́ OPC kí wọ́n tó rọ́wọ́ tó, tí wọ́n sì lù ú lálùbami fẹ́ẹ̀ dojú ikú kó tó di wípé wọ́n fà á lé ọlọ́pàá lọ́wọ́ ní ọjọ́ 11 oṣù kejìlá ọdún 2023, ṣùgbọ́n tí arákùnrin náà tó gbẹ̀mímì ní ọjọ́ 15, ìyẹn ọjọ́ 15 oṣù kejìlá ọdún 2023. Arákùnrin kan, ẹni tó jẹ́ akẹ́kọ̀ọ́ gboyè nínú ẹ̀kọ́ tó ní ṣe pẹ̀lú ìmọ̀ kọ̀ǹpútà ní fásitì Ọlábísí Ọ̀nàbànjọ èyí tó wà ní Àgọ́ Ìwòye, tí orúkọ rẹ̀ ń jẹ́ Olúwatósìn Ọ̀nàdípẹ̀, òun náà ni ó ti jọ́ lọ́hùn nípè níbi tí wọ́n ní ẹnìkan ó ti fi irin lù ní gbòǹgbò lórí ní ibùdókọ̀ ilé tó wà ní Àgọ́ ní ìjọba ìbílẹ̀ Odògbolú ní ìpínlẹ̀ Ògùn lásìkò tó ń jíhìnrere láti jèrè ọkàn sí ìjọba Ọlọ́run. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àgọ́ ara rẹ̀ òun náà ni wọ́n sin sí ẹ̀gbẹ́ òpópónà níjọba ìbílẹ̀ Odògbolú lẹ́yìn ìgbà tí àwọn ọlọ́pàá tí wọ́n ju ara rẹ̀ sílẹ̀. Nígbà tí ìròyìn náà tí wọ́n kó ìròyìn náà jọ ni wọ́n sọ wípé bàbá rẹ̀ òun náà ni wọ́n ní Raymond Ọ̀nàdípẹ̀ yìí ní ọjọ́rú Wednesday ni ó fi ìlélẹ̀ ní ọjọ́ 17 oṣù kejìlá ọdún 2023 lọ́nà àti lọ darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n fẹ́ péjọpọ̀ sí Ọlọ́run ní ibùdó àwọn rìdíìmù eléyìí tó wà ní ìtòsí ìlú Èkó. Ọ̀nàdípẹ̀ òun náà ni wọn ò rí tí wọ́n sì fi ọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá létí èyí tó wà ní àgọ́. Àṣẹ̀yìnwá ọ̀sẹ̀yìnbọ̀ ní ọjọ́rú ní ọjọ́ Ẹtì Friday, ìyẹn ọjọ́ 22 oṣù kejìlá, òun náà ni àbúrò rẹ̀ ń gbìyànjú láti pè é kó tó di wípé ẹlòmíì náà ni ó gbé ìpè náà. Nígbà tí wọ́n máa fi dé ibi tí wọ́n ti gbé ìpè náà ló sì jẹ́ Sẹ́ríkì Haúsá kan ní ó wà ńbẹ̀ tó sì ṣàlàyé pé ìkan nínú àwọn ọmọ òun méjì ni wọ́n rí fóònù ìléwọ́ náà rè tí.
Tí wọ́n àwọn ọlọ́pàá tí wọ́n sì mú àwọn méjì yìí láti mú wọn lọ sí ibi tí wọ́n ti rí fóònù léwọ́ náà, kó tó di wípé wọ́n rí wípé wọ́n kófìrí wọ́n sin èèyàn kan sí agbègbè lẹ́bàá ojú ọ̀nà náà, kí àṣírí ọ̀hún náà kó tó bẹ̀rẹ̀ sí ní máa tú lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí, ṣùgbọ́n kí a tó máa lọ, ẹ já gbọ́ àwọn kókó oníròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àmọ́ ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ wa lójú àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo, lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ti YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, ti Instagram gbàgede ìmọ̀_22. Fún ìpolówó ọjà, ẹ ní àǹfààní láti pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ tí ń bọ̀ lójú àmúhùnmáwòrán yín yìí. Ẹ já gbọ́ àwọn kókó oníròyìn náà lẹ́ẹ̀kan sí kí a tó máa lọ. Ẹgbẹ́ òṣèlú APC ti ṣèlérí àti jáwé olúborí lọ́dún 2027 láti fìdí Àtíkù rẹmi. Ọbásanjọ́ ti ní àwọn ìran tí ń bọ̀ yóò tún san gbèsè ilẹ̀ adúláwọ̀. Àjọ NNPC tó ń rí sí epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ní kò sí ìpinnu àti fowókún owó epo nílẹ̀. Àwọn ọlọ́pàá ti kọ ìròyìn ikú afurasí tó kú sí ọgbà àwọn bí agbẹjọ́rò kan bó ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí. Wọ́n ṣekú pa ajíhìnrere kan ní ibùdókọ̀. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyènẹ́kàn ló ti ń mú ìròyìn náà wá sí etí ìgbọ̀nyín àti sójú ìwòrán yín. Ẹ ṣeun bí ẹ ti ń wò wá. Ọ̀sẹ̀ ayọ̀ òun náà lánìí ẹ̀mọ́ ìyẹ́sẹ̀ o.
Audio Jungle.